Ah, ògo ni fún orúkọ Olúwa. Báwo ni weather bí ṣe wá rí báyìí? Àròjọ mùsùlùkùn, ọjọ́ ń lọ. Mo gbàdúrà fún gbogbo abiyamọ tí wọ́n rí broadcast lónìí, lábẹ́ bó ti lè hùn kórí, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, ibikíbi tó lè hùn kẹwàá, ẹ ò ní gbọ́ ìròyìn ìbànújẹ́ lórí ọmọ lójijì. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ, ibikíbi tó lè hùn kẹwàá, ìyá tó sì wúlò fún ìgbédìde ògo rẹ, bàbá tó sì wúlò fún ìgbédìde ògo rẹ, ẹ̀gbọ́n tàbí àbúrò tàbí ọ̀rẹ́ tó sì wúlò fún ìgbédìde ògo rẹ, fún ìwàláàyè ẹ̀mí rẹ, lábẹ́ bó tilẹ̀ hùn kórí, lórúkọ Jésù, ẹ ò ní gbọ́rọ̀ okú wọn lójijì. Àìtí ìdákẹ́ ọ̀rọ̀ tá à ń sọ o, àìtí ìdákẹ́ ọ̀rọ̀ tá à ń sọ o. Òun ló jẹ́ kí n tún padà wá, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń pè mí, àwọn messages dẹ̀ ń wá lóríṣiríṣi nípa ìṣípayá tó ń farahàn lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí, lórí ìtẹ̀síwájú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ message la ṣì ń gbà. Bá ṣe ń káàkiri, bá ṣe ń rìnrìn àjò káàkiri, ọ̀pọ̀lọpọ̀ ìrírí là ń rí. Ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́mi kàn fẹ́ sọ ni pé gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ibikíbi tó léwu kẹwàá jákèjádò àgbáyé, láìpẹ́ láì jìnnà, ẹ máa délé gẹ́gẹ́ bí ọba. Ẹ ò ní délé bí ẹrú o, ẹ ò ní délé bí olè, ẹ ní délé ní ìgbóná, ẹ ní délé nínú àìsàn. Ọ̀rọ̀ díẹ̀ ni mo kàn fẹ́ ká fi ṣíra wa níyè nírọ̀lẹ́ yìí nípa mega rally tá à ń sọ̀rọ̀ yìí. Ẹ rí i pé tí eléyìí bá máa sọ̀rọ̀ lọ́tún, wọ́n á ní mega rally. Tí eléyìí bá máa sọ̀rọ̀ lọ́sì, wọ́n á ní mega rally, torí pé nǹkan tó kàn nìyẹn lọ́rọ̀ Yorùbá Nation. Nǹkan tó kàn nìyẹn. Ẹ mọ̀ pé mi dẹ̀ máa ń sọ ní gbogbo ìgbà wípé èmi ò ráàyè láti bú ẹnikẹ́ni. So tí n bá gbọ́ pé ẹnìkan déédéé sọ̀rọ̀ ságbàlagbà, àbò ń búyàn, àbò ń ṣe bákan, kò kí ń interest mi. Èmi kàn fẹ́ káwọn èèyàn wá gbájúmọ́ iṣẹ́ ni. Ìṣípayá kan tí bọ̀dá kan sọ, ìdí tí mo fi ní interest lórí ẹ ni pé mo ti gbọ́ lẹ́nu Mr. Koiki rí nígbà yẹn tí bọ̀dá Koiki sọ pé, "Hope you people have bulletproof," àbí nǹkan kan, mi ìrántí bọ́ yẹn sọ òyìnbó yẹn, pé ṣé àwọn èèyàn ti get bóyá air proof àbí nǹkan kan, mi ìrántí bọ́ ṣe pé. Ìgbà tí mo wá béèrè lọ́wọ́ àwọn tájọ wo fídíò yẹn pé irú òyìnbó burúkú ni bàbá yìí sọ yìí, àwọn yẹn wá ń túmọ̀ òyìnbó yẹn fún mi pé kì í ṣe òyìnbó burúkú o, pé aṣọ, ṣé pyjamas ló ń pè àbẹ́ o, pé wọ́n máa ń wọ̀ sí gbogbo ara látòkè délẹ̀ ni. So ẹ̀yin tẹ́ ń sọ pé kò yẹ ká jáde, pé tá bá máa jáde mega rally, káwọn èèyàn má múra, kó má dira, kó má ṣe kinní kan, ṣe rí tógèètì ṣá abẹ́ tí kọ́gbọ́n peaceful protest tó tún lọ ṣe ní tógèètì lánàá aláàánà ìṣẹ́ ti rí ṣá. Ẹ̀yin tẹ́ ní ẹ kò yẹ káwọn èèyàn múra, kò yẹ kí wọ́n gba security tó bá ń jáde, ṣe rí peaceful protest ṣá? Ẹ̀rí tó já tó tún padà ṣẹlẹ̀ ẹlẹ́ẹ̀kejì, mo rò pé rí ahẹ́n. So ìwọ tí tọrọ Yorùbá ò bá ti yé mọ nǹkan tó máa sọ o láti déédéé dá sọ̀rọ̀ wa. Ilé làwa ń gbé ahẹ́n, so ilé làwa wà. So ọ̀rọ̀ tí bọ̀dá yẹn wá sọ wípé aṣọ ló ń sọ pé aṣọ yẹn ó máa ń bòyàn látòrí délẹ̀, ẹ̀ẹ́n, wọ́n á ní ṣe nǹkan tí alàgbà Kóìkì ń sọ nìyẹn. Ìgbà tẹ́nìkan wá pè mí níjẹta tó wá ń ṣàlàyé fún mi nínú ìjayà, nínú ẹ̀rù, tó ń sunkún pé kí n pariwo, kí n sọ fáwọn ènìyàn wa wípé àwọn tó bá fẹ́ jáde rally, pé yàtọ̀ sí pé bóyá wọ́n láyẹta o, yàtọ̀ sí pé bóyá wọ́n ní òkígbẹ́ o, yàtọ̀ sí pé bóyá wọ́n ní tìdíjò àbí fọ́bọ́n o, yàtọ̀ sí pé bóyá wọ́n ní egbé o, àbí pé bóyá wọ́n ní ọ̀fẹ́ o, àbí àfẹ́ẹ̀rí o, pé kọ́ ní nǹkan tí wọ́n tún ń pè ní air pollution manager. Mo ní èwo tún ní air pollution manager?
Wọ́n ní wọ́n lè wọ̀ bí aṣọ, á bo ojú wọn, á bo imú wọn, á bo gbogbo ihò lára wọn. Irú bọ́ ṣe lọ lánàá yẹn sì ẹ rí pé wọ́n yìnbọn sáwọn ará, wọ́n yìnbọn lu àwọn ọmọ tó jáde ní toll gate. Bọ̀ kí lẹ rí tó ṣe? Wọ́n yìn wọ́n tear gas, wọ́n da omi gbóná sí wọn lára. So ìtọ́ fi lo tear gas yẹn, àwọn ará bíi wọn ò ṣetán àti lo tear gas. Nǹkan táwọn fẹ́ lò, tó bá ti fẹ́ sínú afẹ́fẹ́ báyìí, gbogbo ẹni tó bá ti fẹ́ afẹ́fẹ́ yẹn símú, ó di gbére nìyẹn. So ìyẹn tún wicked ju ọ̀rọ̀ ìbọn àbí àdá àbí kíní lọ, àti ìyẹn tún burú ju tear gas lọ. Ẹni tó bá ti fà símú, ó parí nìyẹn. Now, kí ni nǹkan tí wọ́n fẹ́ mú jáde? Aṣọ tó o bá máa, màmá kan ní ẹ, you are planning be in the presence of your enemy. Ta ni enemy wa? Ta ló tó sọ pé òun ní enemy Yorùbá náà? Kó jáde kó sọ. Àwọn ò ní enemy? Èmi ò ní enemy o. Tá a bá láàní plan ká sọ̀rọ̀ síta ń sìn, káwọn tó máa gbọ́ gbọ́ kọ́kọ́ gbọ́. Bó ṣe máa ká everybody mọ́ nìyẹn, tẹ́nibody ò ní múra. Èmi ò ní enemy o, but wọ́n tó bá wá ríra ẹ ní enemy mi, torí mò ń gbàdúrà pé kílẹ̀ Yorùbá bọ́ lábẹ́ ìdè, kí gbogbo ọmọ Yorùbá kó wọnú òmìnira, káyé mọ òmìnira ẹ, pé kọ́lùwà kó gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ ogun amúnisìn. Ìwọ tó wá sọ pé wọ́n lẹ́nìmí mi, àbí bàbá ẹ̀ ní enemy mi, àbí ẹ̀gbọ́n ẹ̀, àbí politician tó dẹjọ́ wà ní enemy mi, ẹ kọ́lọ́ kó ṣèdájọ́ ẹ̀ nìyẹn. Tí a ò bá sọ̀rọ̀ yìí. Ọláwálé Agbájé, wọ́n ní, "Thank you, sir, for this message." Yeah, mo rántí pé àwọn náà gbọ́ nípa message yẹn gbà tó jáde. So olóye lọ̀rọ̀ ẹ̀mí máa yé o, aláti ké sára. Tó o bá fẹ́ jáde rally ní Naija, Naija ò kì í ṣe ìlú wo ló sọ pé wọ́n ti jáde, àwọn ọlọ́pàá ń kúnlẹ̀ fún wọn, àwọn àmì ń kúnlẹ̀ fún wọn, wọ́n ń bẹ̀ wọ́n, "Please, we will do better for you." Ní Nàìjíríà, wọ́n á tú omi gbóná sí i lára, wọ́n á tú sí ẹ lójú, wọ́n á tú sí anybody. Tó bá máa jáde níbí, tó bá possible, kí làwọn ọlọ́kadà máa tó máa ń sọ pé káwọn ọlọ́kadà gbé sórí yẹn náà tó máa mú wọn akoto helmet fi sórí, torí òkúta, kì í ṣe torí sójà àbí torí army, torí òkúta, kọ́ má bàa lọ sọ ẹ́ lókúta, torí tó bá yìnbọn sí sìn, wọ́n á ní wọn mẹ́ni tó yìnbọn. So tẹ́nìkan ọdún bá sọ pé akílẹ̀ tó dáre kótó sọ pé anybody, anything lè ṣẹlẹ̀ ní rally, pé Nigerian protest yàtọ̀ sí tìlú òyìnbó, àwọn tá a jọ wà rẹ́rìn. Ṣó funny ni? Ẹ gbọ́, ṣó funny? Ẹ fi akoto sórí torí òkú àtẹ̀yìnwá. Aṣọ tẹ bá máa wọ̀ sínú, ó ti yé yín, kó jẹ́ aṣọ òtútù. Aṣọ òtútù ni mo pè o, mi ò sọ pé aṣọ tó sáfò mi ń gbóná o. Aṣọ òtútù ni mo pè o. Àwọn agbádá táwọn bàbá wa lòkù tó fi kọ́ sílé gẹ́gẹ́ bí ọmọ bàbá, ẹ jẹ́ ọmọ. Ìwọ tó bá sọ pọ́nrọ̀ tí mò ń sọ, wọ ni mò ń bá wí, kó wá bá mi. Tó bá ti jẹ́ pé wọ ni mò ń bá wí o, torí ẹni wọ́n ṣe ní kó wọṣọ bàbá, àbí kó wọṣọ òtútù, àbí kó lo akoto ọ̀kadà. Àwa wá jẹ́wọ́ irú ẹ̀dá tó jẹ́. Ẹ má dá wọn lóhùn tó bá ní kò nídìí kẹ́ ẹ múra fún rally, kò nídìí kẹ́ ẹ jáde, kò nídìí kẹ́ ẹ dira. Ẹ má dáhùn àwọn tó ń pààyàn ní àwọn mùjẹ̀mùjẹ̀ àárín wa tó fẹ́ kẹ́ lọ kú gífà. Basiriyu Ahmed Akànní, wọ́n ní, "This is why Koiki used to say prepare and re-prepare." Yes sir, preparation yẹn every day ni. Tó bá ní kí ló dé, ṣo fẹ́ bájọba jà ni? Mi ò bájọba jà. O fẹ́ polóṣèlú ni? Mi ò rí tó lóṣèlú o. Kí ló dé? Ah, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, mi ò fẹ́ kọ́ kidnap mi ni. Wọn kì í múyàn sí yẹn, wọn kì í múyàn sí yẹn. Mo dẹ̀ fẹ́ kẹ́ jẹ́ ká ọmọ kínní kan. Ẹ wo the way táwọn èèyàn wá fi wá ń bára wọn jà báyìí. Mo fẹ́ kẹ́ ẹ jí, kẹ́ ẹ má sùn. Ẹ wo the way tí àwọn èèyàn wá fi ń bára wọn jà. Àṣírí wà ń bẹ̀. Wọ́n ti gbé àwọn ẹbọ tó lágbára àti àwọn ètùtù tó lágbára. Mo fẹ́ tú èdìdì méjì kan lénìí, mo fẹ́ tú èdìdì méjì kan fún wa. Ìgbà tí mò ń pariwo nígbà yẹn pé wọ́n ti bẹ èṣù lọ́wọ́ ẹ̀, èṣù wa wọ́n wá gbé lọ láti fi bá wa jà, tó rọ́mọ̀ pé tó bá wà pẹ̀lú wa, àwọn ò lè win. Èṣù kì í ṣe Sàtáánì, ṣùgbọ́n jagunjagun ní èṣù. Ilẹ̀ Yorùbá ló ti wá gbé lọ. Ara àwọn tó wá wàásù Jésù fún wa ló gbé lọ. Tó bá tásìkò tá a máa júwe délédélé wọn, àjúwe. Èṣù yìí dàbí Ọ̀rọ̀ ọlọ́pàá ni first come, first serve. Ẹni tó bá kọ́kọ́ yára lèṣù máa ń gbè. Ìwọ tó bá kọ́kọ́ rán níṣẹ́ ló máa dá ẹ lóhùn. But ẹni tó ránṣẹ́ sí, tẹ́niyẹn bá mọ ọwọ́ ẹ̀jù ẹ lọ, tó bá fún ní nǹkan tó ju tiẹ̀ lọ, tó bá máa padà dé, ò ní láìkí ara ẹ o. Ló fi jẹ́ pé a gbọ́dọ̀ lọ wá níbi tọ́rọ̀ dé yìí. Èṣù kọ́ ni Sátánì òjíṣẹ́ Ọlọ́run nílẹ̀ Yorùbá, òun ni èṣù, òun ni wọ́n lò tí ó fi di pé àwọn ènìyàn wá ń bára wọn jà. Àṣàṣì, àbìlù, tó bá gbọ́ rí, mò ń sọ fún ẹ, àbìlù wà, kábíyèsà, àṣàṣì wà, èpè ó wà, pé ẹ má ìjókíjó ní ijó kinní kan, ayọ̀káyọ̀ láyọ̀ kinní kan. Ó yá ní wéréwéré báyìí ní kọ́ńkọ́ńkọ́ báyìí léwé iná ló ń ju ọmọ wàràwàrà báyìí ládìyẹ ń tó kó èsìsì bọ́. Ó yá, tó bá bujú ẹ, wàá mọ̀ pé nǹkan bá ẹ nọ́mbà ni. Tó o bá múra, ẹlòmíì ò tiẹ̀ ní tètè mọ̀, díẹ̀díẹ̀ ló máa ṣe mistake. Ẹlòmíì ò ní tètè mọ̀ pé ọ ti sàwọn ní nọ́mbà, a kàn máa ṣe mistake lọ ni. Tó bá fi máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, aláàánú á ti tán lẹ́yìn ẹ̀, omi á ti tán lẹ́yìn ẹja ẹ̀, àwọn ọmọ ológun á ti jìnnà sí. Gabriel Ọdún Ayọ̀, wọ́n ní, "Bàbá mi, I love you so much." God will love you too. Àwọn odi mẹ́ta kan wà tó máa ń di ilé ayé mú. Àwọn odi mẹ́ta kan wà tó máa ń di ilé ayé mú. Odi mẹ́ta kan gbé ilé ayé ró. Igun mẹ́rin ní ilé ayé ní o, ṣùgbọ́n odi mẹ́ta di ilé ayé mú. Ẹ jẹ́ ń sọ àwọn odi yìí. Odi kìíní, òun ní oòrùn. Odi kejì, òun ní òṣùpá. Odi kẹta tó di ilé ayé mú, òun ní àwọn ìràwọ̀. Àwọn ìràwọ̀ ní àwa èèyàn. Agbára oòrùn lára òṣùpá, òun ló ń jẹ́ kí ìràwọ̀ jáde. Àwọn kan dẹ̀ wà, wọ́n ń lo odi yìí láti fi bá ilẹ̀ Yorùbá jà. Ohun tó bá sọ sínú oòrùn lóòrùn ń darí sóṣùpá, ló àfẹ́ẹ̀tì ìràwọ̀ tó jẹ́ àwa ènìyàn. Àsìkò lílé ìta máa kọ́. Ẹ wo orú bàbá Akíntóyè yẹn, for example. Bàbá Akíntóyè kì í ṣe ẹni tó yẹ kí ọmọ Yorùbá kankan bù bí wọn ò bá tiẹ̀ níṣẹ́ kankan tó ṣe. Ẹ gbọ́ mi dáadáa. Ọlá pé wọ́n ti ń ṣe kínní látọdún 1960 gbọ́nràn pé Yorùbá ń lọ, Yorùbá ń lọ, tí ayé òdẹ̀ gbá tó bọ́ ṣe wá gbá yìí, iye wa ò sí tó bí iye wa ṣe wá sí yìí. Kí ni bàbá Akíntóyè dá sí fún tó pariwo síta? Gbàtọ́ tó máa wá fi ṣúgà tó máa foyin fọ́, ó wá lọ gbé Chief Sunday Igboho dìde. Chief Sunday Igboho wá dá sí, wọ́n ṣètùtù tó yẹ kó ṣe, ó wá bumirangi, gbogbo àgbáyé wá mọ̀ pé Yorùbá fẹ́ lọ, àsìkò tí tó wá. Àṣé ọ̀dẹ̀ ni wá tẹ́lẹ̀, àṣeṣe láti ẹ̀ ń sùn, àṣọ tí ẹ̀rẹ̀ wá ní. Gbogbo ayé wá pariwo, àwọn màmá ké, àwọn bàbá pariwo, àwọn sìtá sọ̀rọ̀ sókè. Tí bàbá yẹn ò bá wá mọ̀ ọ́ ṣe mọ́, ibi tó tiẹ̀ ṣe dé yìí, ẹ jẹ́ ká gbé fún un. But àwọn èèyàn tí ò mọ̀ pé àṣàṣì ń bẹ, pàṣán tẹ́rẹ́ wà lọ́wọ́ èṣù. Èṣù kì í ṣèkà, Sàtánì ló máa ń ṣèkà. Ṣùgbọ́n èṣù ló ní àrékèrèkè, èṣù ló máa jẹ́ kó o ṣẹ̀, ó máa tàn ẹ́. Àwọn ní kí Sàtánì ṣèdájọ́ ẹ. Àwọn tó fẹ́ kí Sàtánì ṣèdájọ́ àwọn ọmọ Yorùbá, àwọn ló ń bú bàbá Akíntóyè, àwọn ló ń gbọ́ ti Sàtánì, àwọn ló ń gbọ́ tèṣù àti Sàtánì. Èmi ò wá fẹ́ kí gbogbo yín gbọ́ ti Sàtánì báyìí lórí bàbá Akíntóyè. Ohunkóhun tẹ́ ẹ lè gbọ́ pé bàbá Akíntóyè ṣe, ẹ forgive bàbá yẹn, torí pé òun ló kọ́kọ́ pariwo ọ̀rọ̀ Yorùbá yìí kọ́pọ̀lọpọ̀ wa tó wọnú ẹ̀. Ẹ já wọnú ọkọ̀. A ní láti wọnú ọkọ̀ torí a ò rọ́jọ́ mùsùlùkù, ọjọ́ ń rebi àná. So tí bàbá Akíntóyè tó bá tiẹ̀ wá di pé àwọn ni wọn ò wá mọ̀ ṣe mọ́lé ni, ó yẹ ká lè fún bàbá yẹn lọ́wọ́, torí pé bàbá yẹn ti gbìyànjú. Ẹ rí i pé ìgbà tí bàbá yẹn pariwo, àsìkò tí bàbá yẹn pariwo, ọ̀pọ̀lọpọ̀ ológun ọmọ bẹ̀rẹ̀ sí ní dìde fún Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ ológun ọmọ wá join Yorùbá Nation. So tó bá di pé bàbá yẹn wá tiẹ̀ ní mistake tó wá ṣe báyìí, èmi ò rí mistake wọn o, Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí n rí. Tí èṣù bá wá fi wọn ìwọ, ṣé ò gbàgbé, èṣù ló ní àrékérekè, èṣù kan ló ń ṣèkà, ṣùgbọ́n number one akọgun ni. Ó dẹ̀ òun ló wà lẹ́yìn àwọn tó ń pidán. Ó ní àrékérekè, òun ní ọba lórí àwọn ẹlẹ́ṣẹ̀, òun ní ọba ẹ̀ṣẹ̀.
Ó ní mind anybody lọ́wọ́, ó lè control ẹ̀ at any time tó bá gbà fún. Èṣù ló ń jẹ́ kí àwọn wọn ní kí èṣù lọ ṣe wọ́n. Èṣù bá mi ṣe, èṣù máa tàn ẹ́, á jẹ́ kọ̀sán dà bí àárọ̀, á jẹ́ káàárọ̀ dà bí òru, á jẹ́ kí òru dà bí ìrọ̀lẹ́. Wàá ti bá rẹ nú ẹ̀ tó bá gbá ẹ mú. Èṣù ò ní mú yín, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi. Wàá ti nà ìyá ẹ, wàá ti nà bàbá ẹ, wàá ní ṣìṣe ṣìṣe ń bòbú kọ, ó bá ìyá ẹ sùn. Lórúkọ Jésù, èṣù ò ní mú yín o, èṣù ò ní mú yín o, èṣù ò ní tì yín o. Sàtáànì ló máa ń wá ṣèkà. Ńgbà tí èṣù bá ti tiẹ̀, tó ti ṣèkà, tó ti bú bàbá ẹ̀, tó ti bú ìyá ẹ̀, tó ti sọ̀rọ̀ sẹ́ni tó yẹ kó sọ̀rọ̀ sí, á wá tiẹ̀ sí Sàtáànì. Sàtáànì ló máa mú ìdá wá pé àhẹ́n, ìwọ sọ̀rọ̀ sẹ́ni tó máa lù ẹ́ pa, ó yẹ ẹ́ pa, wọ́n wá pa ẹ́. Lórúkọ Jésù, ò ní bọ́ sọ́wọ́. Ọkọ ẹ ò ní bọ́ sọ́wọ́, ọmọ ẹ ò ní bọ́ sọ́wọ́, aláàánú ẹ ò ní bọ́ sọ́wọ́, ìyàwó ẹ ò ní bọ́ sọ́wọ́. So tá bá ní ká má sọ lórí social media, ká má sọ lórí social media, ìgbà wo la fẹ́ sọ? Tá a bá sọ, àwọn èèyàn wa, wọ́n á tún fi ní more brain on how to go about this thing. Mo gbàgbọ́ pé gbogbo ọ̀rọ̀ kan la lè sọ lórí afẹ́fẹ́, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan wà tá a bá ti sọ, a lè rí sọ mọ́ tógun fi máa dé. Lórúkọ Jésù, ogun ò ní kó yín o, ogun ò ní kó mi o, ogun ò ní kémi rẹ o. Ẹni bá ní abógun lọ, Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ àti ẹ̀mí ẹ̀, Ọlọ́run kó fi ṣèràpadà, kó fi ṣètùtù fún wa. So àwọn pípù yìí máa ń lo oòrùn, wọ́n máa ń kọjú síbi tí ọjọ́ wà. Ó ní oríṣiríṣi nǹkan tó ti ṣe síbẹ̀. Torí irú wọn, a nídìí àwọn tó ń bá òṣùpá sọ̀rọ̀, àwọn tó ń bá oòrùn sọ̀rọ̀, àwọn tó ń bá ọjọ́ sọ̀rọ̀.